Ẹ jẹ́ ká ti ara Wùnmí kọsẹ̀ lọ́dọ̀ àdániwáyé, nítorí pé ṣe mọ̀ yìí pé ọ̀já abiyamọ yóò gbọ́dọ̀ torí Wùnmí já dànù. Abiyamọ ò gbọ́dọ̀ bínú tán, abiyamọ ò gbọ́dọ̀ sọ̀rọ̀ sọ. Kó tó di pé mo bẹ̀rẹ̀ sí máa yọ̀nà ọ̀nà Wùnmí yìí, ẹ jẹ́ kí kọ́kọ́ fún wọn láwọn three instances kan tó lòdì láti go against ẹni tó bá jẹ́ widow nínú ayé, tádániwáyé kórìíra, tó dẹ̀ lè kórìíra wọn láti ìran dé ìran. Adániwáyé ò ní jẹ́ kémi àti ẹ̀ ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ tá ò mọ̀dí tó ṣókùnkùn sí wa, tó jẹ́ pé a kàn ń base gbogbo ọ̀rọ̀ wa lórí assumption. Wọ́n ní pé mo rò pé báyìí ló ṣe jẹ́ kó rí. Ò ní ṣìṣe o. Sọpá mi kò gbé tó àdúrà mi. Adániwáyé ò ní fi ọ̀rọ̀ lọ́rọ̀ jẹ wá níyà, kò ní fọ̀rọ̀ lọ́rọ̀ bí wá. Olúwa ní kó o máa listen sí wọn. Ó ní listen sí wọn, má fi ọ̀rọ̀ ẹnu wọn judge wọn. Ó ní do not mock them in the journey of grief. Ó ní pé support them morally, physically, financially. Why are you bringing and tearing a widow? Why are you tearing her down? Nítorí pọ̀rọ̀ pé wọ́n ní pé ẹ̀kan assume pé àbá ti rí lọ́pọ̀lọpọ̀ ìgbà ipe obìnrin tó bímọ fún ni àbí kò bímọ fún ni, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń ṣekú pọkọ. Wunmi is a very small child with little or no experience in life. First love ẹ̀ nìyẹn. Obìnrin ni mí, obìnrin nìwọ tó ń gbọ́ mi. Ọkùnrin gan tó jábí amọ́, gbogbo wa la mọ̀ bí first love wa ṣe máa ń ṣe wá. Ambulance àsí mi ò wá láti bíbáyìí láti wá sọ pé Wùmí jẹ̀bi àbí kò jẹ̀bi, àmọ́ mo wá láti wá sí bíbáyìí láti wá sọ fún wa pé dẹ́ẹ̀dẹ́ mìíràn o, abiyamọ ò kì í ṣépè sí gbogbo ìwọ tó gbé Liam, tó gbé jáde, tó bẹ̀rẹ̀ sí máa wò èpè lórí ọmọ, ọmọ ẹ̀jẹ̀ tuntun, ọmọ tí ò lẹ́sẹ̀ lọ́rùn ìjọ́ tó lọ́rùn tó bá tẹ̀jọ́ mọ́ àlè. Wọ́n fi ẹlẹ́dàá ìlú lọ́wọ́ kó máa fi ṣépè fún lójoojúmọ́ ni. Gbogbo wa pátápátá la dìde sọ́dọ̀ Bobrisky ipe torí pé ó jẹ́ cross dresser, wọ́n disgrace obìnrin. Disgrace ló jẹ́ fún gbogbo abiyamọ tó bá wà lọ́ndà any video tí wọ́n ti ń ṣépè fún Liam àbí tó ti ń ṣépè fún ọmọ tó ń jẹ́ Wùnmí yẹn, nítorí ẹ̀rọ òdodo kan dìmú lórí ẹ̀. Gbogbo yín lẹ̀ ń béèrè ọ̀rọ̀ DNA. Ọmọ yìí tún sunkún jáde, ó ní kẹ́ má pa àwọn sódìgbà tẹ́ bá pa tọ́kọ́ tó di pé gbogbo yín fura sí ipẹ̀ tí ń pa. Kí ló dé? Ó ṣẹ̀yìn tí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ẹ lọ sórí social media, kẹlẹ́ wọ àwọn ọmọ kéékèèké tó jẹ́ obìnrin tani na you kill your husband, na you ṣe kinní kan. Gbogbo àwọn ọmọ yẹn, àwa ń gbé bitterness sí wọn nínú. Àdèpera wa ní ìyá, àpèrà wa ní bàbá, àpèrà wa lábíamọ. Kí ló dé? Ṣó tó ń torí ni? Ṣó wà ń bẹ̀ nígbà tó pa? À ń bèlè tà sí ẹ̀ ń bèrè DNA. Ẹjọ́ tó bá mú DNA yẹn wá, tó bá wá find out pé Mohbad ló lọ́mọ, ṣé yẹn wá dífá fún pé òun kọ́ ló pa? Àbí tó bá gbọ́ tẹ̀ wá mú DNA yẹn dé, ọmọ yẹn wá jọ ọmọ àlè, ṣé òun ó dífá fún pé òun kò lè má pa ni? Obìnrin bímọ fún ni òní má pa ni, obìnrin ò bímọ fún ni òní pé kó má pa ni. Anybody lè pa anybody, àmọ́ ẹ fún ọmọdé yìí ní benefit of doubt nítorí ẹ ní concrete evidence láti nail it down. Don't victimize her, don't tear her down, don't kill her, because if you do so, tọmọ yẹn bá lose ẹ̀mí ẹ̀, àwọn nǹkan yìí máa ń jẹ́ ká máa jìyà láti ìrandíran. Gbogbo ẹ̀yin tẹ́ ń comment, ẹ̀ ṣì young, tẹ́ ẹ̀ tí ìdọ̀lé ayé wò, yàtọ̀ sáwà ìtọ́jẹ́ pa ti rí ilé ọkọ àti mọ bí ilé ọkọ ṣe rí, àmọ́ bẹ́ẹ̀ bí ọkọ ṣe rí, gbogbo pátápátá láti gbàbẹ̀ kọjá làmọ́ báwọn bíbí yẹn ṣe wà manipulative. Ládẹ̀ mọ̀ yí pé kò easy láti jẹ́ ìyá débi ìyàwó. Ṣó wá dáka wá kọ tí kúkú sí ká ní pé àmọ́ nǹkan tọmọ yẹn ń sọ, kàkẹ́ tí kúkú sí àmọ́ yí pé lóòótọ́ àwọn abiyamọ dìde láti gbèjà Mohbad yí pé no, ọmọdé yìí mọ́lẹ̀ ní odindi ọmọ, bóyá òun ló lè pa, bóyá sì ni. Ṣé bóyá díwá dífá fún kékeré gbogbo wa máa rí táwọn kan máa kí kọ́kọ́ gbọ́dọ̀ ṣẹlẹ̀ báyà dé pẹ̀lú abiyamọ. Wọ́n ti máa gbé microphone, wọ́n ti gbé phone, wọ́n ti tọ̀nà sí ring light, èpè bẹ̀rẹ̀. Kí ló dé? If you are still even accusing her pé you might be the one that killed your husband, does that justify you cursing on her each and every day with that little child? Afọ́jú nìkan ló máa sọ fún mi pé ọmọdé yóò jọ Mohbad. Bóyá tẹ̀yìn ò bá rí ṣá, bóyá ń wo from the point of hatred and bitterness, because bó ti rí pé nílùú yìí, a lot of people tó wà bitter ló máa ń fẹ́ máa sọ̀yàn dídà bí mo ṣe dà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa yìí lọ́kùnrin pátápátá lọ́rọ̀ tí mo sọ pé mo máa gbàbẹ̀ débẹ̀ ló yẹ pé ẹ ti poison mind wọn, ẹ ti jẹ́ kí gbogbo wọn máa dàgbà láti máa hate obìnrin.
Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yín ló bímọ obìnrin tó jẹ́ pé àwọn ọmọkùnrin tẹ̀ ń poison mind wọn yìí ipò obìnrin ò dáa. Ọ̀pọ̀lọpọ̀ yín làwọn ọmọbìnrin sì máa land sọ́wọ́ wọn. Adániwáyé ò ní jẹ́ káwọn ọmọ tèmi land síbi tí ò dáa, torí mi ò ṣẹ̀ka, mi ò jẹ́ gbì, mi lè bá wọn kú gbì. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ lẹ́dẹ̀ mọ̀ yín pé gbogbo ọkùnrin pátápátá tí ò bá póbìnrin lé, tó kàn decide láti hate obìnrin, láti tear obìnrin down, irun wọn kì í pẹ́ láyé, wọn kì í gùn lẹ́mìí, wọn kì í ṣoríire nínú ayé. Àṣírí tó gbá skin. Go and check gbogbo orílẹ̀-èdè pátápátá tó bá pọ́n obìnrin lé, gbogbo wọn ló máa ń prosper, ló máa ń succeed economically nínú society yẹn, nínú ìlú yẹn. Check the likes of Guyana, South America. Check Denmark, Iceland, Switzerland, to mention but few. And check the likes of Nigeria, tó jẹ́ pé omijé obìnrin, tẹ̀m̀bẹ̀lẹ̀kú ìyà lórí obìnrin, ó ń jẹ́ kí obìnrin máa sunkún sórílẹ̀-èdè yẹn ní gbogbo ojoojúmọ́. A dẹ̀ lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kórè ọ̀fẹ́ máa pọ̀ sí. Adániwáyé tó dó obìnrin gan dá wa ládàá pé embodiment of grace àti success ni wa. Gbogbo ọkùnrin tó bá tọ́jú ìyàwó ilé ẹ̀, tó bá ṣe ìyàwó ilé dáadáa, tó ń ṣàtọ̀ obìnrin, kò lè rí ṣe. Behind every successful person, there must be a woman. It's either that woman is your mother, your wife, your sister, but there must be a woman. Go to anywhere ní highest level, even government o, coven o, everywhere. Obìnrin lágbára ju anybody lọ. Ẹ bá péjọ bíríkítí níbi tó lágbára nínú ayé, obìnrin ló máa bá ń bẹ̀ tó ń pàṣẹ. Níbo obìnrin lobìnrin. Ẹni tó bá tójú, tó bá béèrè pé tóbìnrin bá wo ilẹ̀ aṣáwọn málámálá. Ámbèlè tàsí níbo ní gbogbo ẹ̀yin abiyamọ wà lórí ọmọ ọmọdé yìí tẹ̀dẹ̀ fẹ́ pa ló. Ẹ má jẹ́ kó lóòtítọ́ kó kú sí ipò ìkà. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ bá lórí mo ṣe ronú, ẹ dìde. Tí ẹ bá lè sọ̀rọ̀, ẹ bá mi gbàdúrà fọmọdé kọ́lọ́run yọ kúrò nínú ibi. Ọlọ́run lòun bọ́ kọ̀kọ́ èrè, òun sì ń bẹ pẹ̀lú òun láti sọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ó ní má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́ ká má bàa dá ẹ lẹ́jọ́. Má da ilé ayé rú, má da ayé àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn rú lọ́la yìí pé torí pé olùkọ́ wíwò tó wò tó. Kí ló dé? Kí la gbé? Kí lẹ jù? Ẹ dẹ̀ mọ̀ pé ayé ò lè rójú, arí ò lè ráyè láì jẹ́ pé asọ́jà bí amọ̀ wa. Kò ń ṣe ìyá Wùnmí nìkan ló bí Wùnmí, kò ń ṣe ìyá Mohbad nìkan ló bí Mohbad. Gbogbo wa pátápátá la bí Mohbad, la bí Wùnmí. Ẹnìkan kò dẹ̀ gbàdúrà kíyàwó kọ̀ọ̀kan pọ̀ ọmọ kọ̀ọ̀kan àbí kọ́mọ kọ̀ọ̀kan rí bàdàbàdà. Nílẹ̀ Yorùbá, tó bá fẹ́ wádìí pé ikú wo ló pa ẹni lágbájá, gbogbo alamọ bọ́ yẹn ń ṣe, bọ́ yẹn ń ṣe kọ́ leléyìí o, bọ́ ṣe ń ṣe kọ́ leléyìí o. A mà ti ń gun kíkọjá ewé, a mà ti ń da ojú ilẹ̀ rú, ẹ mà ti ń tójú ilẹ̀ mọ́lẹ̀. Ẹ dẹ̀ gbẹ́sẹ̀ sókè kẹ́ má bàa tójú ilẹ̀ mọ́lẹ̀. Don't accuse anybody until they are found guilty of proven guilty. Why? We are messing up our next generation. Don't kill this girl before you actually realize pé o ti pa olóòótọ́ ènìyàn. Why are you judging her? Why are you cursing the little child? Kí ló dé? Is too much. Gbogbo pátápátá la dìde la ń pariwo wọ́n ti yẹ̀yẹ́ obìnrin. Ṣé wọ́n yẹ̀yẹ́ obìnrin lélẹ́yìn? Nígbà tí gbogbo ọmọ sọ pé ajá bí amọ tọmọ mọyàn lọ́yàn wa lọ́mú láyà wa, tàdé wa ń ṣépè fún fẹ́jẹ̀ ọ̀run, tá à ń ṣépè fábíàmọ́ bíi títí ọmọ kékeré. Kí ló dé? Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín tó yẹ pé tó bá find ọmọ ẹ̀ guilty gangan lóòótọ́, ẹ máa bò mọ́mọ́ yín lára ni. Kí ló dé tẹ́ bá gbọ́mọ lọ́mọ sórí àtẹ̀tẹ̀ fẹ́ pàdánù tọmọtọmọ? Ẹ rọra o, dẹ́dẹ̀ o, kádániwáyé má bàbí wa lẹ́jọ́ o. Gbogbo àwọn ẹ̀san kan tá bá dẹ̀ ṣe yìí, adániwáyé ló wàá sán láti ìran kan dé ìran kan. Mo ní kí n já ẹ sí ni o, kó má bàa ṣí ilẹ̀ tẹ̀ mọ́lẹ̀, kó má bàa tójú ilẹ̀ mọ́lẹ̀. Ó ti tó gẹ́. Kí ló dé? Kí ló dé? Dẹ́dẹ́ mìíràn o, ire o.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ wo fídíò tí a jọ wò yẹn. Èmi Òòṣàńlá yìí náà máa ń sọ wípé ọ̀rọ̀ tí ò bá ti ń ṣojú wa, ẹ jẹ́ ká máa fọpọlọ dá sí i. Mo rí wípé ọ̀pọ̀ nínú àwọn tó pera wọn ní blogger lórí Facebook, lórí ayélujára, ọ̀pọ̀ wọn ò lọ́pọlọ tí wọ́n fi ń dá sọ̀rọ̀. Ọ̀pọ̀ wọn ò lọ́pọlọ. Tán bá lọ́pọlọ tí wọ́n fi ń dá sọ̀rọ̀ ni, wọn ò ní máa dá sọ̀rọ̀ báyìí. Mo ti ẹ̀ rí àwọn tó pera wọn náà lábíyamọ, tẹ́ ń gbé ọmọ kékeré yìí, tẹ́ ń gbé ṣépè. Kí lẹ ń gbé ṣépè fún? Kí ló dé? Ọ̀rọ̀ tí irú ọ̀rọ̀ báyìí bá ṣẹlẹ̀, mo máa ń sọ time ìdá nọ́mbà yẹn máa ń wà láàárín méjì báyìí ni. O ò lè fi gbogbo ẹnu sọ pé Wùmí ló pa Mohbad 100%. O ò sí ńbẹ̀. How do you know? Tó bá kàn tí ẹ̀ ń guess, tó ń rò bẹ́ẹ̀, èèyàn lè ronú But tó bá wá ronú yẹn, má máa fi ìrònú yẹn máa rò ní 100% pé òun ló pa á. Nítorí bí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ayélujára yìí bí ẹ ṣe ń ṣe, bí ẹni wípé Wùmí wà, ẹ wà ńbẹ̀ nígbà tí Wùmí tó fọ̀bẹ sí Mohbad tó fi sí lọ́rùn. Bóyá ẹ wà ńbẹ̀ nígbà tí Wùmí tó pa Mohbad, ẹ ń ṣe bí ẹni pé ẹ wà ńbẹ̀. Ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin náà dẹ̀ bímọ tí yín. Mi ò lè sọ pé Wùmí ló pa Mohbad, mi dẹ̀ lè sọ pé kì í ṣe Wùmí ló pa Mohbad nítorí pé mi ò sí ńbẹ̀. Tí n bá máa dá sí, màá fọpọlọ dá sí. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní bloggers lórí Facebook, ẹ lọ́pọlọ tán fi ń dá sọ̀rọ̀. Owó tẹ́ ẹ rí lórí Facebook yẹn, òun ló ràn mọ́ yín lójú. Kò yẹ kí ẹ mọ nǹkan tẹ́ ẹ fẹ́ sọ mọ́, kò yẹ kí ẹ mẹjọ́ tẹ́ ẹ fẹ́ dá mọ́. Ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run. Ẹ ń gbé ọmọ kékeré yẹn kẹ́ máa gbé ṣépè. Ẹ wo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ bá wa pín fídíò yìí. Mo gbádùn ọ̀rọ̀ tí arábìnrin tó sọ̀rọ̀ yìí, mo gbádùn ọ̀rọ̀ tó sọ. Ọ̀rọ̀ ẹ jẹ́ ṣe dáadáa. Ẹ wo, ẹ bá wa share fídíò yìí, ẹ ṣé gan.